Dára kò wé èyí dára kòkòkò. Bẹ́ẹ̀ ni, ẹ message mi nínú fídíò yìí ò ní pọ̀ rárá. Ẹ bá mi jù ú o, kẹ bá mi share kó kan Ṣèyí Tinubu lára. Ṣèyí, ìwọ gangan ni mo wá bá sọ̀rọ̀. Abẹ́ my brother, súnmọ́ bí mẹ́wìí yàn, mẹ́wìí yàn better. Ṣèyí, bá wa bá daddy ẹ̀, aṣáájú of Olùlẹ̀, bá wa bá wọn sọ̀rọ̀, torí tí bá ní kí n rán MC Olúlu gbogbo ẹ̀wà láì kò rójútu ara ẹ̀, kò get ara ẹ̀ á dé better kí n bá ẹ sọ̀rọ̀ direct. Kí ló dé, Ṣèyí? Máa bá popsi ẹ̀ sọ̀rọ̀ náà. Wetin dey work you, Ṣèyí? Eh? Kí aṣíwájú of Olùlẹ̀ àfàwọn Olùlẹ̀ kó lọ sí North, kó lọ máa campaign, kó máa sọ wípé one thing, one thing, òun máa tackle insecurity. Ṣèyí, bá mi bèrè lọ́wọ́ popsi ẹ̀, lọ́wọ́ aṣíwájú of Olùlẹ̀, bá mi bèrè lọ́wọ́ Tinubu, Bọ́lá Ahmed Tinubu ní mo ní pé kó jọ kó sọ fún wa, insecurity èwo ló fẹ́ tackle? Ṣé lè tí ó ti ń hit Nàìjíríà tó ti dogun, tó ti dọdẹ, àbí èwo ni? Ṣé òun ṣe daddy ẹ̀ ṣì ń sùn ni àbí báwo? Torí ká ṣe máa pariwo, máa tackle insecurity, insecurity ní Lagos State tí Ṣèyí Tinubu sọ fún popsi ẹ̀ ipe Lagos State tẹ pocket tẹ sọ di property yín, security mélòó ni bàbá ẹ̀ ti tackle nínú Lagos State? Ṣèyí, you wan tell me say you no dey hear am, àbí Tinubu himself no dey hear am, how dem dey kidnap person for that Lagos State every day? Ṣèyí, you wan dey yarn me one thing, one thing now say you no dey hear as dem dey kidnap day every day, every night, for afternoon like this, dem dey kidnap kokoko? Ṣèyí, you wan tell us say una no dey hear that one? As dem dey kidnap children, na so dem dey kidnap women, dem dey kidnap men, grown up people. From domot to domot like this, dem go shallow you. Ṣèyí, bá daddy ẹ sọ̀rọ̀ náà. Ó ga gan ni, ó dùn mí o. Ṣèyí, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin Tinubu family, kí ló ń ṣe yín náà? Ẹ yẹ jókòó ká ẹ fún daddy ẹ ní another thing tó máa fi campaign jàre, kó yé kán yé jábọ̀ rẹ bọ. Security wo náà tackle lọ́dún wo? Ṣọ́ọ́tì rí security Lagos State tackle ní tẹ́ fẹ́ tackle di ó Nàìjíríà? Ẹ̀yin báwo? Ẹ̀yin Bàbá Tinubu, you too dey fall everybody hand. Wetin sef? Ṣé dandan ni kẹ́ sọ̀rọ̀ ẹ fẹ́ tackle security ni? Lẹ́yìn tí wọ́n pa ọmọ bàbá Fásọ̀rántì lákùrẹ́, tẹ́ lọ síbẹ̀, you are the only one. Ẹ̀yin nìkan, Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin nìkan lẹ sọ nínú gbogbo bẹ̀ yẹn bí wọ́n ṣe gé orí woman yẹn lọ. Ẹ̀yin lẹ sọ wípé mo náà ti rí i pé Fúlàní ni. Ah, Bọ́lá Ahmed Tinubu, ṣé wọn ò sọ fún yín nínú Lagos State bó ṣe ń jíyàn gbé ni? Kì í ṣe pé jíyàn gbé level pé kinní kan o. BRT tí ẹ̀rá ń bọ̀ yẹ Lagos State Governor Jídé Sanwó-Olú, BRT tẹ ṣí wọlé tẹ́lẹ̀ fi gbé àwọn èèyàn, ṣé mo yẹ ẹ̀mí tó ń sọnù nínú BRT yẹn in a day? Ẹ bèrè lọ́wọ́ Jídé Sanwó-Olú, kí ló ti ṣe ọ̀rọ̀ bá mi ṣe létí bá mi ṣe sí? Tinubu wá lọ náà tí ó wá lọ pariwo ó máa tackle insecurity. Ó rí báwọn northern gan wá máa wù ẹ́ pé kí ló, wetin dey work this one? Kí ló ń wí? Kí ló ń wí? Tinubu fẹ́ tackle security. Vice president ẹ̀, second running mate ẹ̀, òun gangan wà lára àwọn tó ń sponsor kidnapper, Boko Haram. Yorùbá ìgbéyẹ̀wò, ta ló ń fool ara wọn? Tinubu lòun máa tackle security. Second running mate ẹ̀ tó ń pè ní Shettima tí ẹ̀yin Yorùbá fẹ́ dìbò fún, tẹ̀rọ pé Tinubu ni, ẹ bá hanra yín lè mọ̀, ìyẹn ò tẹ̀ tí ìyá. Second running mate Tinubu, ṣé Tinubu ò mọ̀ ni? Kò sink síbí ni wípé second running mate ẹ, Shettima, ó wà lára àwọn tó ń sponsor àwọn terrorist ní Nàìjíríà. Ẹjọ́, ibo ló ti fẹ́ tackle security, insecurity? Ẹ̀mẹ́lẹ̀ tó tún wá du èmi jù, ṣe yìí, bá mi wọ́n bàbá Bọ́lá Ahmed Tinubu kọ́ má máa mìsíyàn bẹ́ẹ̀ yẹn, kọ́ má máa jábọ́ bẹ́ẹ̀ yẹn o. Àwọn fẹ́, wọ́n fẹ́ eradicate unemployment, wọ́n á create more job. Ha, mo gbé, mo rógo nínú ayé láyé ń gbé o. Ọlọ́run ọba, kí ló ń ṣẹlẹ̀ gangan? Bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ló ń ṣẹlẹ̀? Wetin dey happen gangan? Ṣé ẹ ní story míì ni? Ẹ fún wa story tẹ gbé kalẹ̀ mí jàre. Unemployment ẹ lò ní Nàìjíríà, wọ́n ní Sunday tó bá máa bá ní kalẹ̀, tó bá máa sànyàn àti Friday láti mọ̀. Bọ́lá Ahmed Tinubu, unemployment, ẹ̀yin fẹ́ tackle unemployment the whole of Nigeria. Àní Lagos State tẹ́ sọ di property yín, iṣẹ́ mélòó lẹ ti dá kalẹ̀ síbẹ̀?
Ìmọ̀rògò láyé mi, ojo mi, ojo mi, ojo mi, kò sí ṣẹjọ́ ẹ o. Bàbá Tinubu, kò ṣẹjọ́ yín o. Ṣe yín no be una fault o. Àwọn dìdìrìn tó ń tẹ̀lé yín kiri, tí wọn ò níṣẹ́, tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, tí wọn ò lè pariwo lé yín lórí, àwọn ọmọ orí báwí. Ṣèyí, bá mi bèrè lọ́wọ́ popsi àti ìwọ náà, iṣẹ́ mélòó lẹ ti create?